Pasuma ti ń kọrin kó tó mọ Sarolaji. Wọn ò ní record lọ́kàn. First artist wọn náà ni Pasuma. Selimun Ọjọ́ra ó connect Sarolaji àti Pasuma papọ̀. Ó lè jẹ́ pé nǹkan tá à ń sọ lé níbi tí Pasuma máa délé náà máa dé o, ṣùgbọ́n ó lè má yá báyìí. Systemic failure ni problem ta ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Nǹkan tá à ń lọ sí ṣòro fún, lọ sọ́dọ̀ babaláwo fún, lọ sọ́dọ̀ àfáà fún, nǹkan tó yẹ kí ìjọba ṣe ni. Tí ìjọba kan ò bá tẹ́ wa lọ́rùn, ẹ jẹ́ á gba PVC wa. A lè vote wọn out lọ́dún 4 bá ti pé.
Alangere o, alangere lètò, bóyá ló mọ ojú.
Méjì wá, mo fẹ́ béèrè béèrè kan. Ṣóògùn wà? Ṣó ń ṣiṣẹ́?
Ah! Sórí ìbéèrè yẹn, ọ̀nà mẹ́ta ló pín sí. Àkọ́kọ́, nǹkan kan wà tó ń pè ní àbámúdá.
Àbámọ̀dá.
Àbámúdá yẹn ò kì í ṣoògùn. Ṣùgbọ́n tó bá padán ẹ̀ lójú èèyàn, èèyàn á rò pé oògùn ni. Nǹkan kan wà tí wọ́n ń pè ní amúni. Amúni yẹn gangan lọ̀gá oògùn.
Amúni.
Òun gangan lọ̀gá oògùn. Torí Dáúdà Epo Àkàrà, wọn kọrin kan gbà kan. Wọ́n ní ò lè mọ̀ páyé ń bẹ, kò lè mọ̀ páyé ń bẹ. Ẹni tí ò rá mi wò rí o, kò lè mọ̀ páyé ń bẹ, kò lè mọ̀ páyé ń bẹ, kò lè mọ̀ páyé ń bẹ. Gbogbo ẹni tí ò rá mi wò rí o, kò lè mọ̀ páyé ń bẹ. Ayé ń ṣe mí ò kàn jọba. Àjẹ́ ń dà mí láàmú ò wọ police station. Ìjọba mọ̀ pé ayé ń bẹ, èèyàn wà. Ṣùgbọ́n tẹ́ ẹ bá proof ẹ̀ lójú wọn, wọ́n á sọ fún yín pé kò sí nǹkan tó ń jẹ́ oògùn. Ẹni tó wá láti ìdílé tí ò ní problem, tí ò ní ṣòro, tó bá tàpóró gan tó fi gòkè, tẹ́ bá sọ fún èèyàn bẹ́ẹ̀ pé ṣé oògùn wà, á ní kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni tá a bí nídìílé tó le, ó jẹun tó le dàgbà, ọwọ́ líle náà fi tọ́ dàgbà, kò rẹ́nì kankan, àyíká tó ti dàgbà àyíká tó le ni, bí àwọn igi ọ̀pẹ, bí igi ọ̀pọ̀tọ́, bí igi àràbà, bí igi ìrókò, bí àwọn ẹyẹ tó ń ké nínú igbó ló kàn ń gbóhùn wọn ṣé o ṣé o ṣé o tó fi dàgbà. Tó bá sọ fúnrú àwọn èèyàn bẹ́ẹ̀ pé ṣé oògùn wà, á sọ fún ẹ pé ó wà. Ṣùgbọ́n solution yẹn ò wá jìnnà, solution yẹn ò dẹ̀ kí ń yá kíákíá. Ẹni tó sọ fún ẹ pé kò sóògùn, tẹ bá mú paracetamol fún, tó bá lò, tó bá ṣiṣẹ́, tó bá sọ fún pé ṣé oògùn wà, á sì máa sọ fún ẹ náà pé kò sí, pé paracetamol yẹn pé oògùn òyìnbó ni. Ṣùgbọ́n oògùn tiwa, nínú àwọn nǹkan táwa ní gẹ́gẹ́ bí aláwọ̀ dúdú, àwọn kankan wà tí wọ́n ń pè ní apè tí wọ́n fi ń pe ẹ̀fọ́rí. Tó bá kàn ká sẹ́ni yẹn lórí pé ẹ̀fọ́rí yẹn á lọ. Tẹ́ bá ṣe sọ fúnrú èèyàn bẹ́ẹ̀ pé lóòótọ́ torí nǹkan tó ń pè sórí ẹ̀yẹn lẹ̀fọ́rí yẹn fi lọ, á sọ fún pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn tó ń lò, tó ń ṣiṣẹ́ fún, wọ́n máa ń bẹ̀rù amúni. Amúni yẹn gangan níjọba. Báwo níjọba ṣe máa ń lọ mú babaláwo tó gbófá, tó gbóògùn, tó nọ́fẹ̀ẹ́, tó láfẹ̀ẹ́ tó ní gbogbo ẹ̀, tí wọ́n á dẹ̀ lọ mú, tí wọ́n á dẹ̀ fi sínú gálò? Tó bá wá fi sínú gálò, tí ò bá láǹfààní kankan láti jáde kúrò nínú gálò tó ń fi sí yẹn, ó ti túmọ̀ sí wípé ìjọba fúnra ẹ̀ gan ló yẹ ká máa pè ní amúnimóògùn. So interpretation táwọn èèyàn bá wá fún, ọ̀nà táwọn èèyàn wá bá gbé gbà, bẹ́ẹ̀ èèyàn wá bá ṣe rí sí lẹ́lòmíì àfi sọ pé oògùn wà àbí ò sóògùn, oògùn wà àbí kò sọ́nà àbáyọ. Tó oògùn bá wà, ṣó ń ṣiṣẹ́? Tó oògùn bá wà, ṣó ń jẹ́? Wọ́n ní iná ni ìyẹ́ ọdẹ, ẹ̀jẹ̀ ní ìyẹ́ oògùn. Kárógun má má sá, òun ní ìyẹ́ ọkùnrin, òun lójú ogun. Mo ṣe ń ṣe ládùúrà fún gbogbo ẹ̀yin èèyàn, ẹ̀yin tẹ́ ti ga, ẹ̀yin tẹ́ ti jẹ́ èèyàn, ẹ̀yin tẹ́ ti wáyé tipẹ́, ẹ̀yin tẹ́ ṣe wà ní sáà tá a wà yìí, pé ohun tó máa mú yín mọ̀ pé oògùn wà, Ọlọ́run bá mi òkè òní gbé bá yín. Ohun tó máa mú yín mọ̀ wípé oògùn ò sí, Ọlọ́run bá mi òkè òní gbé bá yín. Torí ìpele mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lèèyàn ń bá lólé ayé. Àwọn kan ń lólé ayé wọn, wọ́n nígbàgbọ́ pé báwọn ṣe ń lólé ayé yẹn, òun gangan lọ́nà táwọn lè lò láti fi lólé ayé. Àwọn kan dẹ̀ ń lólé ayé wọn, tọ́wọ́n bá tẹ̀ consult èèyàn kan tàbí méjì tàbí mẹ́ta tó máa fún wọn ní ìtọ́nisọ́nà láti lo ètò ìgbésí ayé wọn, ètò ìgbésí ayé wọn kò tí ì rọ̀ wọ́n lọ́rùn. Àwọn kan dẹ̀ ń lo ìgbésí ayé wọn tó jẹ́ pé gbogbo ohun tó bá ti dé bá wọn nínú ìrìn àjò ètò ìgbésí ayé yẹn, òun ni wọ́n máa ń gbà pé bọ́lọ́wọ́n bá mi ò kì í ṣe kọ́ ni. Mo sọ pé ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló kún sí. Ọ̀tọ̀ ni amúni, ọ̀tọ̀ ni àbámọ̀dá, ọ̀tọ̀ lòògùn gangan fúnra rẹ̀. So ṣó wá ń ṣiṣẹ́ àbí kò ṣiṣẹ́ yẹn, ó depend lórí circumstances.
Tó bá surround nǹkan tó fẹ́ lo oògùn yẹn fún la lè sọ pé oògùn ń ṣiṣẹ́ àbí kò ṣiṣẹ́.
Circumstances bí àpẹẹrẹ?
Yà, ẹ ṣe. Ẹni tọrọ rí ilé ayé òye, ọ̀rọ̀ ilé ayé òye, èèyàn fẹ́ kọ́ kẹ̀kẹ́, ó wá pe àbúrò ẹ̀ kan. Ọ̀pẹ láyé àtijọ́ tí wọ́n fẹ́ kọ́ kẹ̀kẹ́, èèyàn kan gbọ́dọ̀ dì ẹ́ mú. Àfàwọn tó láyà nìkan ṣe náà kàn gbé kẹ̀kẹ́ jájú ọ̀nà, wọ́n ṣubú, wọ́n fara bó nǹkan kan ṣe wọn kí ẹ̀ torí wọ́n fẹ́ kọ́. Ṣùgbọ́n tó fẹ́ kọ́ kẹ̀kẹ́, ó wá pa àbúrò ẹ̀ kan, yá máa kọ́ wọn, wọ́n ti ń kọ́ díẹ̀díẹ̀, wọ́n kàn wá gbé lọ síbi kan tó jẹ́ free ní kẹ̀kẹ́ bá já free lọ́ọ́dọ́, ló bá ṣubú, ló bá forí gbálẹ̀, ló bá gbé dìgbàdìgbà, ó di ilé ìwòsàn. Ìgbà tó máa dígbé débẹ̀, wọn ló ti lárùn ọpọlọ. Ó di nǹkan táwọn ní dókítà oníṣègùn òyìnbó sọ pé nǹkan kan ti ṣe nínú ọpọlọ, ṣùgbọ́n nǹkan tó ṣe yẹn, ó lè má lè dáyàn mọ̀ fáwọn ìgbà kan, ṣùgbọ́n ó sì máa lọ. Ó wá lọ́dún 2.5 nílé ìwòsàn kó tó di pé ó wálé. Ìgbà tó wálé yẹn náà, àwọn èèyàn tí wọ́n sọ̀rọ̀ àǹdẹ̀ tó fi gbé lọ sílé ìwòsàn tó dàbí àwọn èèyàn náà, wọn ò tí ì nígbàgbọ́ pé ó ti sàn. Ẹnìkan wá bímọ, wọn wá lọ síbẹ̀, wọ́n wá jẹ́gẹ́ bí ẹbí wọn, wọ́n wá ń gbọ́mọ fún oníkálukú, wọ́n ń kí wọn, wọ́n ń gbọ́mọ fún wọn, wọ́n ń kí wọn, wọ́n ṣáà tó bá a ṣe jókòó yìí. Ìgbà tó dórí tiẹ̀, wọn ò gbọ́mọ fún torí wọn ò tí ì nígbàgbọ́ ipò ti sàn tán. So circumstances, nǹkan tó ń ṣe èèyàn, bíi pé kí ọ̀rọ̀ ètò ìgbésí ayé èèyàn má yé èèyàn, ló máa ń mú èèyàn tó fi máa ń káàkiri wípé ẹ yẹ̀ mí wò. Mo sọ pé wọ́n á yẹ̀ wò, kì í ṣe gbogbo ẹni tó yẹ̀ wò náà lórí solution. Ṣùgbọ́n ẹlòmíì dẹ̀ believe pé nítorí pé solution tó ń rí sí ètò ìgbésí ayé òun yẹn ló jẹ́ kí ọ̀nà ìgbésí ayé òun là. Ọ̀nà yẹn lè ti fẹ́ là tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó yẹ kó kàn tásìkò ni, torí pé bí ò tásìkò náà, bọ́n wọ̀nà àbáyọ jù bẹ́ẹ̀ lọ, òògùn yẹn ò ní ṣiṣẹ́. Bí ò tásìkò náà, wọn ò ní rí nǹkan kan. Bí ò tí ì tásìkò, gbogbo ètò tó bá rò pé àwọn tò yẹn, ó lè má tò, torí pé Ọlọ́run fúnra ẹ̀ lọ́ba ètò. Òun ló ti tètò ara ẹ̀ kalẹ̀ kélétò tó bẹ̀rẹ̀ ètò. So elétò wá bẹ̀rẹ̀ ètò, ètò ń tò, wọ́n rò pé òun ló ń tò, wọn rò pé Ọlọ́run fúnra ẹ̀ lọ́ba ètò. Làwọn èèyàn ṣe máa ń sọ pé ṣé oògùn wà àbí kò sóògùn? So circumstances, nǹkan tó ń ṣe oníkálukú, tó oníkálukú fẹ́ lóògùn sí, àti tó fẹ́ ṣe oníkálukú, tó oníkálukú ò fẹ́ lóògùn sí, ó sì máa padà wàá ṣèyàn náà.
Ìyẹn ni bí yẹn ṣe jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́yìn wá nígbàgbọ́ ní oògùn personally?
Personally, ní tèmi, mi ì nígbàgbọ́ ń bẹ̀. Ayé mojúbà o. Ìgbàgbọ́ tí mi ò ní ń bẹ̀ ni wípé ṣé rí nǹkan kan tí wọ́n ń pè ní ẹ̀jẹ̀, inú ọkàn ló wà. Tó bá ti dìímú báyìí, tó bá gbé fún ẹ, ohun tó gbé fún ẹ, kò sí bó ṣe lè sọ pé ó ń ṣiṣẹ́ tó. Tó bá ti nígbàgbọ́ pé á ṣiṣẹ́ níwọ̀n tó ń ṣe fún, á ṣiṣẹ́ tó bá lò. Ṣùgbọ́n èmi nígbàgbọ́ nínú ọkàn ara tèmi pé n tèmi bá fẹ́, tí n bá sọ fọlọ́run, Ọlọ́run á ṣe. Mi ò ní kó lóògùn má ṣe tiẹ̀ o. Mi ì ní kélé ní ó má wí, mi ì ní kélé jì ó mọ́ fọ̀, mi ì ní kẹ́rú ó má sanra o. Ìwọ̀fà tó bá ti rówó ara ẹ̀, tó bá ti sán tán, ìjẹ́ ó máa lọ. N tó ní kálukú nígbàgbọ́ nú ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n tó yẹ pé ohun téèyàn nígbàgbọ́ nú ẹ̀ yẹn, inú ara èèyàn ló wà. Kò dìgbà tó bá ní external forces kan láti nígbàgbọ́ pé kìnìkan ń ṣiṣẹ́ àbí kò ṣiṣẹ́.
Ká tún jọ jíròrò lórí nǹkan kan. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí expectation àwọn èèyàn. Ohun táwọn èèyàn ń fẹ́: mo súnmọ́ lágbájá, ó gbọ́dọ̀ ṣe báyìí fún mi. Mo súnmọ́ tàmẹ̀dù, ó gbọ́dọ̀ ṣe báyìí fún mi. Kí ni view yín lórí ọ̀rọ̀ yìí?
Ah, sórí atọ́kùn, ọ̀rọ̀ tó deep ni o, ọ̀rọ̀ tó deep ni. Wọ́n bí wa lọ́mọ ọ̀yá kò túmọ̀ sí pé a gbọ́dọ̀ ṣàánú ara wa, ṣùgbọ́n ẹ̀tọ́ ni fọmọ ọ̀yá tó bá mẹ̀tọ́ láti ṣàánú ọmọ ìyá ẹ̀, torí pé ìka wa ò dọ́gba. Bá a ṣe wálé ayé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn kan ti ga, gíga wọn tán ga yẹn, wọn ò ní ìdí support ìwọ mọ́. So ọ̀rọ̀ yẹn wọ́n ti ga.
Àwọn kan ti ga.
Gbogbo ọ̀nà àti ìlàkàkà wọn láti débẹ̀, a lè má ní contribution sí, ṣùgbọ́n kán lè bá aláǹfààní àti máa ga lọ, ó yẹ kán máa fa àwọn tó ń bọ̀ lẹ́yìn lọ́wọ́ káwọn náà lè wà relieved.
sókè,
Ṣùgbọ́n àwọn ti believe pé gíga táwọn ga yẹn, àwọn ò ní ìdí support ẹ̀yin tẹ́ wà ńlẹ̀ mọ́, pé àwọn tó wà lókè làwọn bá ṣe. Wọ́n dẹ̀ entitled sí opinion wọn, ṣùgbọ́n ó kù díẹ̀ káàtó. Ṣùgbọ́n ohun téèyàn ń fẹ́ lọ́wọ́ ẹni téèyàn fẹ́ gbà lọ́wọ́ ẹ, lọ́wọ́ ẹni téèyàn súnmọ́, ṣe gbogbo ẹni téèyàn súnmọ́ ló máa ṣàánú èèyàn.
Ṣùgbọ́n ẹni téèyàn súnmọ́, kó má tún wá jẹ́ èèyàn tó jẹ́ pé ìwọ̀nba téèyàn bá tún wá rí, àtúní kò lọ́nà dànù. Àwọn kan wà bẹ́ẹ̀, wọ́n tí wọ́n máa, àwọn tó wọ́n máa bẹ́ẹ̀ ṣọ́ gíga, àwọn ti ga débì kan, àwọn tó wọ́n máa bẹ́ẹ̀ ṣọ́ gíga tiẹ̀ yẹn, ike tọmọ yìí bá lè ṣe báyìí, tọmọ yìí bá lè ṣe báyìí, tọmọ yìí bá lè ṣe báyìí, tọmọ yìí lè gba àwọn ìgbésẹ̀ báyìí, táwọn ìgbésẹ̀ yìí ń bọ́ sí, torí pé báwọn náà ṣe ga, ó dàbí ọmọ yìí ti ń súnmọ́ wa. Wọ́n wá máa bá wá àwọn nǹkan kan bíi bùkátà tó máa máa náwó sí, tí ò ní jẹ́ kí ìrìn àjò tiẹ̀ lè tètè yá kíákíá láti wá bá wọn. Tó bá fẹ́ ra nǹkan ₦10,000, wọ́n lè bá program ẹ̀ kó ra nǹkan ₦1 million. ₦1 million tó fẹ́ ra nǹkan yẹn kò wúlò fún. So gbogbo nǹkan tó máa jẹ́ load nínú ètò ìrìn àjò yẹn náà máa dì mọ́. Gbogbo nǹkan tó máa jẹ́ ẹrù nínú ètò ìrìn àjò ayé ẹ̀ ló máa dì mọ́. Ìyẹn ò wá sọ pé wọ́n máa kí ẹ o, ẹjọ́ wọn máa sọ̀rọ̀ o, ẹjọ́ wọn máa ní interactions o, ẹjọ́ wọn máa sọ̀rọ̀ business plan, ṣùgbọ́n àwọn ọ̀nà látọ̀dọ̀ tiwọn láti lè jẹ́ kí ìrìn àjò tiẹ̀ yá kíákíá yẹn, wọn ò ní fi hàn ẹ́. Táwọn bá tún wá fẹ́ ná tọ́rọ́ kọ́bọ̀ kan níbì kan tó jẹ́ pé wọ́n ti mọ̀ pé capacity nǹkan ẹni, capacity nǹkan tó gbé ní ₦10,000 péré ni, wọ́n expect kó wá ná ₦1 million ńbẹ̀, but táwọn bá ná ₦10 million nínú ìrìn àjò bí tẹ́jọ́ wa yẹn, àwọn ò mọ̀ lára. Wọ́n wá sọ pé ṣírò àwọn ẹ̀dá èèyàn bẹ́ẹ̀, ṣé wọ́n ṣòro ṣá, ṣé wọ́n ṣòro, ṣé ó yẹ ká sá fún wọn ni, àbí kó súnmọ́ wọn, àbí ká súnmọ́ wọn, àbí ká sá fún wọn? Ọ̀nà méjì ni discretion èèyàn lèèyàn máa wá lò. Èèyàn máa ń wò, èèyàn máa ń channel tó gbèsè ayé ẹ̀ pé nígbà tí mo ti mọ lágbájá yìí, kí làwọn àǹfààní tí mo ti jẹ lára ẹni yìí nígbà tí mo ti mọ̀, nígbà tí mo ti mẹ́ni yìí, kí làwọn disadvantages tí mo ti bá pàdé lára ẹni yìí? Èèyàn ló máa wá wò, ló máa wá wé ẹ̀ wípé tí n bá ti ń jí láàárọ̀ kùtùkùtù, tí n bá ti ń rántí pé mo mọ ẹni yìí, ṣé ó ń jẹ́ kí n lọ síwájú ní àbí kí n lọ sẹ́yìn, ṣé kí n filẹ̀ ni? Ìyẹn kù sọ́wọ́ onítọ̀hún láti bá àárọ̀ àtọ̀dọ̀ fi ẹ̀ láti bá pàdé. Decision ti ẹ̀ nìyẹn. Ó dàbẹ́ ẹni tí brake mọ́tò fail lẹ́sẹ̀ ẹ̀ ni tó wá survive ẹ̀. Tó bá ti ń lọ lójú títì, tó bá ti ní 1 kilometre, á tó tẹ brake yẹn wò, ṣe pé brake yìí ṣó ṣì ń pick, because ó ti pé ó ti ṣe rí. So irú àwọn ẹ̀dá èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n ṣòro ó yàgò fún. Èèyàn tó gbọ́dọ̀ dára dé wọn, èèyàn gbọ́dọ̀ tọ̀lẹ́rọ̀ nu wọn jù, torí báwọn ṣe rí ayé, báwọn ṣe ń lògbà, báwọn ṣe ráyé, bí life ṣe convenient fáwọn làwọn rò pé life convenient fún gbogbo àwọn èèyàn. Kò dẹ̀ rí bẹ́ẹ̀. So àwa gbọ́dọ̀ fipá mú wọn pé dandan pé wọ́n gbọ́dọ̀ ṣe nǹkan yẹn fún wa lọ́ranyàn, because tó bá fipá mú wọn dandan, wọ́n á sọ fún ẹ pé ò bá wọn ṣiṣẹ́ owó. Òótọ́ dẹ̀ ni, ò bá wọn ṣiṣẹ́ owó. So kí ló fẹ́ kọ́ wọn ní papá mọ́ra fún pé dandan ni pé wọ́n gbọ́dọ̀ ṣe nǹkan yẹn fún ẹ?
Ṣe.
Ìwọ ló wàá double hustle ẹ, ìwọ ni wàá double àdúrà ẹ, ìwọ ni wàá double àwọn èèyàn tó ti mọ̀, ìwọ ni wàá double àwọn èèyàn míì tó ò tí mọ̀, tó fẹ́ kán mọ̀ ẹ́, kán mọ̀ nǹkan tó ń ṣe, kọ́nà lè bá tètè là nídìí nǹkan tó ń ṣe yẹn.
Ṣé gbogbo ẹni téèyàn bá ń bá ṣe tó jólówó ló gbọ́dọ̀ ṣe fún èèyàn ni?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀ranyàn ni?
Ọ̀ranyàn ni.
Wáì tó jọ̀ranyàn?
Ẹ ṣe ibi tán dé yẹn, wọn ò mọ̀ pé àwọn máa débẹ̀.
Ẹ bọ̀ tẹ́rẹ́ lọ́n sáré bẹ́ẹ̀.
Ẹ wọ́n sáré débẹ̀, gbogbo yẹn kọ́ ló máa sáré débẹ̀. Ìgbà táwọn ń sáré yẹn, àwọn kan náà bá wọn sáré, àwọn kan náà sáré nígbà tí wọ́n ń sáré yẹn.
Ṣé gbogbo èèyàn tó ń dókè làwọn èèyàn ń bá sá, làwọn kan ń bá sáré láti dókè?
Ọlọ́run ò gbà fún wọn. Kò sẹ́ni kankan tó dókè tọ́lọ́run ò tó sáwọn kankan tó ti kọ́kọ́ débẹ̀ kó ń tó débẹ̀.
N tí mò ń sọ ni, àmọ́ pé àwọn kan ti débẹ̀ bó ṣé gbogbo ẹni tó ń sáré nínú ìrìn àjò làwọn kan ń support bó ṣe ń gòkè ni?
Gbogbo èèyàn ni, gbogbo wọn ni. Tẹ́ bá lọ wo, ok, traces báwọn kan ṣe gòkè, ẹ rí ni kò sí bọ́n ṣe fẹ́ sọ̀rọ̀ yẹn, wọ́n máa sọ ọ̀rọ̀ yẹn lọ bá àwọn kan táwọn yẹn ò bá ṣe nǹkan yẹn. Ìrìn àjò Pasuma, n tó jẹ́ kó yá ń gbà yẹn ò ju pé Pasuma ti ń kọrin kó tó mọ Sarolaji. Life ti wà ń ta. Wọ́n wá wò pé kí ni ìgbésẹ̀ tó kàn táwọn fẹ́ ṣe. Wọn ò ní record lọ́kàn báwọn fẹ́ ṣe record. Tẹ́lẹ̀mù Ọ̀nàjọ́ra ló mú wọn lọ sọ́dọ̀ Sarolaji gbà ẹni náà ń kọrin o, life ẹ̀ ti wà ń ta òkè kan, ìgbà kan, àwo kan o. Sarolaji náà onírinṣẹ́ ni, label owner ni, first artist wọn náà ní Pasuma. Ohun tó jẹ́ kí ìrìn àjò yẹn yá kíákíá ò ju pé Tẹ́límù Ọ̀jọ́ra ó connect Sarolaji àti Pasuma papọ̀. Tí ò bá connect wọn papọ̀ ńgbà yẹn, ó lè jẹ́ pé nǹkan tá à ń sọ lé níbi tí Pasuma máa délé náà máa dé o, ṣùgbọ́n ó lè má yá báyìí.
Lè má yá.
So gbogbo nǹkan yẹn, connectivity yẹn, ó wọnú ara wọn ni. Kò sẹ́ni kankan tó wà láyé yìí tẹ́ fẹ́ bi léèrè ètò ìrìn àjò ìgbésí ayé ẹ̀ tí ò ní sọ pé bóyá ó ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn kan. Kò sẹ́ni kankan tó ga láyé yìí tẹ́ bá rí tó bá sọ̀rọ̀ ẹ̀ títí, á ló ní ṣe pẹ̀lú wòlíì kan, á ló ní ṣe pẹ̀lú àfáà kan, á ló ní ṣe pẹ̀lú babaláwo kan. Ó lè má jẹ́ pé contribution wọn ló gbé débi tó dé yẹn, ṣùgbọ́n a ti kọ́ sínú àkọsílẹ̀, ó ti wà ní ìṣẹ̀dálẹ̀ wa pé Gbogbo ètò ìrìn àjò yẹn, ó ní í ṣe pẹ̀lú àwọn kan, ṣùgbọ́n nǹkan táwọn èèyàn kì í gbàgbọ́ ni pé gbogbo ẹni tó bá ti ga, kó ran àwọn tó ń bọ̀ lẹ́yìn lọ́wọ́.
Ẹ̀bọ̀ ṣé ṣọ́ràn yàn wá ni pé kẹ́ni tó ti ní gbọ́dọ̀ ṣe fáwọn tí ò ní?
Wọ́n lè sọ pé- Ọ̀ranyàn ni. Bẹ́ẹ̀ ni, ọ̀ranyàn ni. Ó lè má pọ̀, kì í ṣe gbogbo ẹni téèyàn ṣe fún náà ló máa ń mọ̀. Ẹlòmíín rí gẹ́gẹ́ bí right. Pé
Entitlement.
Ó yẹ kí ó fẹ́ sọ liberty the right, ó yẹ kó lè ṣe fún wa náà. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n kò nǹkan ṣe tiẹ̀ torí pé Ọlọ́run ti ṣàánú ẹ̀. Tó o bá ti ní times two iye tó o lè fi pamọ́ nínú àpò òṣùnà èèyàn, nínú nǹkan tí èèyàn fi pamọ́ tí ò pa nǹkan kan lára, lẹ́yìn ìgbà tí èèyàn ti kọ́lé, tó ti ra mọ́tò, tètò ìgbésí ayé ẹ̀ ti ń tò, tó bá wá mú díẹ̀ nínú nǹkan tó fi pamọ́, tó bá fi ṣàánú èèyàn, kò ní mí. Torí àwọn èèyàn kan náà ló wakọ̀ ètò ìrìn àjò ìgbésí ayé ẹ̀ tó fi débi tó dé yẹ. Ìrìn àjò nípa relationship ọlọ́kùnrin àti obìnrin, tóbìnrin àtọkùnrin mi tó bá team together, tó bá team up together, tó ń dára wọn, tínú wọn mọ́, tí ó ṣe pé nítorí owó wọ́n ṣe ń ṣe relationship yẹn, ìrìn àjò yẹn máa yá. Á wá dàbí ẹni pé bóyá wọ́n ṣoògùn síra wọn. Ok, ọkọ mi, ₦100,000 ni mò ń gbà lóṣù. Ok, ₦200,000 ló wọ́n ń gbà lóṣù. Jẹ́ ká máa fi hundred hundred thousand naira pamọ́ lóṣooṣù. Tó bá di ọdún, jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká dá poultry sílẹ̀, jẹ́ ká máa ṣe báyìí, jẹ́ ká wọ́n fẹ́ yọra wọn kúrò nínú ọ̀fìn pé à ń gba salary nìyẹn. So tínú yẹn bá wá konú, tó bá fi máa ṣe bí ọdún 3, ìgbà mélòó máa fi di millionaire? So torí pé inú wọn konú, èrò wọn mérò, ọ̀nà wọn ṣèkan, kò sí ni wọ́n á tètè gòkè. Ok, babaláwo tó lòun mọṣẹ́, tó níṣẹ́ lọ́wọ́, tó lóògùn lọ́wọ́, tó lóògùn tó ń jẹ́ lọ́wọ́, ṣùgbọ́n babaláwo yẹn ò ní business míì tó ń ṣe lẹ́yìn iṣẹ́ babaláwo yẹn. Ó wá pè èèyàn kan tó ń ṣe business táwọn èèyàn ń rí, nítorí béèyàn fọṣẹ wẹ̀, àwọn èèyàn need láti rí ẹ. Bó fi nǹkan para, àwọn èèyàn need láti rí ẹ. Ṣùgbọ́n babaláwo ni pé kó gbà àwọn èèyàn lẹ̀. Òkè tó bá wá bá tóun wá fún ní nǹkan, kò wá bí ò gbowó púpọ̀ lọ́wọ́ ẹ̀ pé, "Bàbá, ó yá, ₦10,000 tí mo ní, ó yá, ẹ lọ lókè ní ìwò bí oṣù 3, ó yẹ padà wá." Iṣẹ́ wa dáhùn. Oògùn yẹn kọ́ ló dáhùn káàsì, àníyàn yẹn ló dáhùn. Àníyàn àwọn méjèèjì fún nǹkan tí wọ́n jọ sọ pé àwọn jọ fẹ́ ṣe, òun ló dáhùn. Ó wá padà wá mọ́re. Tí babaláwo bá wá fojú ẹ̀ gbogbo àwọn èèyàn míì náà tó kú pé tán bá wá, wọ́n máa ṣe bẹ́ẹ̀, irọ́ ni o. Tí mi bá ṣe bẹ́ẹ̀, ó máa jápa ni o. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ káàkiri. So ọ̀tọ̀ ìrìn àjò ìgbésí ayé èèyàn nínú ilé ayé, ó dàbí pé kéèyàn dá jókòó fúnra rẹ̀ ni. Àwọn àsìkò kan wà tó pé èèyàn kàn dá jókòó fúnra rẹ̀, èèyàn kàn jókòó fúnra rẹ̀ láìṣe pé bóyá wọ́n wo nǹkan kan fún yàn, láìṣe pé bóyá èèyàn wẹṣẹ, láìṣe pé bóyá wọ́n ṣàdúrà fún yàn, láì lọ síṣẹ́ òru. Èèyàn kàn jókòó bíi thinking room nínú ọkàn èèyàn, láì bẹ́ẹ̀ nìkankan sọ̀rọ̀, láì receive call, láì bẹ́ẹ̀ nìkankan, láì ṣe video call, láì receive any WhatsApp messages. Pé báwo ni ètò ìrìn àjò gbèsè ayé mi yìí ṣe rí nínú ọjọ́ 7 tá a rí láàrin ọ̀sẹ̀? A wá lo ọjọ́ 7 láti fi rèrò ìgbésí ayé pé báyìí mo ṣe fẹ́ kí ìgbésí ayé mi rí, ibo mo ti ṣàṣìṣe, ibo ni mo ti ń bọ̀, àwọn kan ni mo ṣe nínú ọjọ́ 7. Wọn pé kọjọ́ 5, kó lọ fọjọ́ 5 tó kù kó lọ fi ṣiṣẹ́. Ṣùgbọ́n púpọ̀ wa ò kì í ṣe, a kì í ṣe review ètò ìgbésí ayé wa. A kàn ń lò ní pé à ń rò pé bóyá ẹnìkan máa bá wa ré èrò, ẹnìkan máa bá wa tọ ọ̀nà, ẹnìkan máa bá wa lànà, ẹnìkan máa fún wa ní ìtọ́sọ́nà pé báyìí ló ṣe yẹ ká ṣe. Tá a bá lọ sọ́dọ̀ wòlíì, a bá lọ sọ́dọ̀ àfáà, a bá lọ sọ́dọ̀ babaláwo, ohun tí wọ́n bá rí lásìkò gbà ni wọ́n máa sọ. Ṣùgbọ́n wọ́n ọlọ́rọ̀ gangan fúnra ẹ ló mọ ibi tí bàtà ti ń ta ẹ lẹ́sẹ̀.
Ẹsẹ̀. Ní àkótán ẹ̀, mo fẹ́ ká sọ̀rọ̀ nípa relation àwọn èèyàn lọ́dọ̀ ìjọba. Kí lẹ rí sáàrin yẹn?
Well, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ̀tọ́ ìjọba ni láti jẹ́ kí inú gbogbo èèyàn dùn.
Àtẹni tó bímọ mẹ́fà tíṣẹ́ o tí ò níṣẹ́ gidi lọ́wọ́.
Yà, ẹ̀tọ́ ìjọba ni.
Àtẹni tó bímọ mẹ́fà tí ò níṣẹ́.
Èyí tí ìjọba bá lè gbọ́ ń bẹ̀ Ẹ ni wọ́n máa kópa tiwọn, so a lè stop wọn pé kó má bímọ.
nínú àwọn ọmọ yẹn, àbí? Ẹ̀mí ẹ̀ tí ì gbọ́ mi o. Mo ní ẹni tí ó jẹ́ pé kò níṣẹ́ tó bímọ mẹ́fà, ẹ̀tọ́ ìjọba nìyẹn.
Ẹ ó ti ẹ̀tọ́ ìjọba kọ́, ẹ̀tọ́ ẹ̀ ní, but tíjọba bá lè gbọ́ nínú bùkátà yẹn náà, Kó bá gbọ́.
nínú ẹ̀ Kó bá gbọ́. Ok, ó ti yé mi.
Kó bá gbọ́.
Ó ti yé mi.
But nǹkan tó ṣẹlẹ̀ ojú pé systemic failure ni problem ta ní lórílẹ̀‐èdè Nàìjíríà.
Systemic
failure, bẹ́ẹ̀ ni, system wa ti fail. Nǹkan tá à ń lọ sí ìṣòro fún, lọ sọ́dọ̀ babaláwo fún, lọ sọ́dọ̀ àfáà fún, nǹkan tó yẹ kí ìjọba ṣe ni.
Lamẹ́ríkà, ní London, ní Canada, láwọn ìlú tá a ti dé rí, ẹ̀tọ́ ni pé ìjọba gbọ́dọ̀ provide accommodation. Kò dìgbà tí gbogbo bá lọ ń lalẹ̀ fi jígà lalẹ̀ pa fẹ́ kọ́lé. Mm-mm. Ẹ wo orúlé bàbá wa Jákàndé tí wọ́n ṣe ń gbà yẹn. Ẹ̀tọ́ ni pé kíjọba provide bóyá two two bedroom flat fọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pé tó bá ti jẹ́ ọmọ Nàìjíríà o, two bedroom flat tiẹ̀ ni. Tó bá ti pọ́ ọmọ 20 years, ìjọba gbọ́dọ̀ fún ẹ nílé. Tí yẹn bá ti wà ní, everybody máa wà relieved. Ìyẹn ò ní kọ́ máa tẹpá mọ́ṣẹ́. Ẹ̀tọ́ ni pé káwọn tó fẹ́ dáṣẹ́ lẹ̀, àwọn investors, kíjọba ràn wọ́n lọ́wọ́ láti dáṣẹ́ sílẹ̀. Tíṣẹ́ bá ti wà, crime máa reduce. So tí gbogbo àwọn nǹkan tí mo sọ yẹn tí ò bá ti sí, pressure máa wà lórí àwọn aráàlú. Pressure ò sí lórí ìjọba. Pressure kan tó wà lórí ìjọba ni pé à ń sọ, tí wọ́n bá ṣe, kò sí nǹkan tá a fẹ́ ṣe. But ohun tá a fẹ́ ṣe ni pé gẹ́gẹ́ bí àwa ọ̀dọ́, àwọn tó jẹ́ ọ̀dọ́ tó sì ń bọ̀, tó sì lẹ́tọ̀ọ́ láti lè gba káàdì ìdìbò láti fi dìbò, tí ìjọba kan ò bá tẹ́ wa lọ́rùn, ẹ jẹ́ á gba PVC wa, káwọn ọ̀dọ́ náà kan ní forum tó ti máa máa sọ̀rọ̀ wípé nǹkan báyìí la fẹ́ kíjọba ṣe. Tí wọ́n bá wá ṣe nǹkan yẹn lásìkò àtìgbà tá a bá fẹ́ kán ṣe, tí ò bá wùn wá, àwọn lè sọ pé ọdún 8 làwọn fẹ́ lò, àbọ̀dún 15 làwọn fẹ́ lò ń bẹ̀. A lè vote wọn out lọ́dún 4 bá ti pé. But ẹ bá mi bí Nigerian youth léèrè tó sì jẹ́ youth, mélòó ni wọn ló ní PVC? Orí social media ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa jókòó sí ló ti máa máa dìbò tiẹ̀. So lamẹ́ríkà, ní London tá à ń sọ yẹn, wọ́n mú ètò òṣèlú, ètò pé wọ́n fẹ́ dìbò, wọ́n fẹ́ yàn ìjọba, wọ́n mú un lókùnkúndùn. Tẹ́ bá wò nílẹ̀ Haúsá lọ́hùn, bọ́n ṣe mú ètò pé ètò ìjọba àwara wa, bọ́n ṣe mú lọ́hùn yẹn, ó yàtọ̀. Lẹ́sìn máa rí pé púpọ̀ àwọn ìbò tó gbé àwọn ààrẹ àtàwọn ẹlòmíì náà wọlé, ẹ̀ rí i pé population yẹn, ọ̀hún yẹn ló ti ń wá, torí wọ́n ti mandate wọn pé dandan ni pé ẹ gbọ́dọ̀ participate in the electioneering process. But tí wàá ń bì báyìí ni pé ọ̀rọ̀ làwa fẹ́ máa sọ, ká ṣáà máa sọ̀rọ̀, ká ṣáà máa sọ. Kò sí nǹkan kan tí ò ṣeé ṣe tábà láàfẹ́ nǹkan kan mọ́. Ẹ̀tọ́ wa ní láti sọ pé kí ní nǹkan tá a fẹ́ nǹkan yìí mọ́. But báwo la ṣe fẹ́ sọ pé a fẹ́ nǹkan yẹn mọ́ ju pé kájọ panupọ̀ sọ pé nǹkan báyìí la fẹ́? Ẹ wo àwọn orílẹ̀-èdè yẹn sì yìí, báwo la ṣe máa mọ̀ pé ìjọba kan ló fẹ́ wọlé? Ṣẹ́rí gbogbo àdúgbò yẹn, ní gbogbo provinces wọn pátápátá, ní London ni o, lamẹ́ríkà ni o, wọ́n ti máa ń ṣe feasibility study wọn kó tó di pé election day. Tó bá ti fẹ́ vote out ìjọba kan kúrò ńbẹ̀, wọ́n ní abẹnugan kọ̀ọ̀kan ládùn ní street kọ̀ọ̀kan tó máa lọ sample opinion àwọn èèyàn pé ẹ wá, ibi tá à ń lọ nìyí o, ibi tá à ń lọ nìyí. Á dẹ̀ convince wọn the reason tó fi fẹ́ lọ síbi tó fẹ́ lọ yẹn. So nǹkan tó bá gbọ́ yẹn làwọn èèyàn míì máa wá gbọ́ lẹ́nu wọn pé kí ló ń lọ ládùúgbò yìí, nǹkan báyìí la sọ. Nǹkan tó dẹ̀ sọ yẹn làwọn èèyàn máa ṣe, wọn ní yí padà. Kì í ṣe pé wọ́n fún wọn lówó. Kò dìgbà tó bá fún wa lówó pé nígbà tí election bá ń bọ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ fún wa ń gàrí, wọ́n fún wa lówó láti ṣe máa sáré káàkiri. Tó bá provide hospital tó dáa fún wa, ẹ̀tọ́ ìjọba ni. Tó bá provide education, ẹ̀tọ́ ìjọba ni. Tó bá provide ilé tó wà affordable fáwọn èèyàn, ẹ̀tọ́ ìjọba ni. So ìjọba tó bá ń ṣe dáadáa, even kan tó bá sọ pé 8 years gan làwọn fẹ́ lò, àwọn èèyàn lè sọ pé àwọn fúnlẹ̀ padà tún wá dìbò fún wọn, tàbí kán fẹ́ lòmíì ilẹ̀ tán fẹ́ dìbò fún. Ṣùgbọ́n àwa náà, gbogbo àná la rí gbogbo nǹkan tó ń lọ sìn. Mo sọ pé systemic failure ni.
Èèyàn ṣe lè fi rẹ̀ lọ́kàn balẹ̀?
Ẹ ṣe rí, the best thing ni pé kéèyàn kó jẹun lásìkò tó yẹ kó jẹun, kó sùn lásìkò ìgbà tó yẹ kó sùn, kó dẹ̀ kó gbogbo nǹkan kúrò lọ́kàn. Ṣe rí, ẹlòmíì ò dàgbà, ohun tó ń rò ló dàgbà, ohun tó ń rò yẹn ló dà lágbà. Tí n bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin míì, tí n bá wo ọjọ́ orí wọn, ẹlòmíì ò jù mí lọ nínú wọn. Àwa náà rí challenges rí, a gbé tìṣẹ́gbẹ́ kan ni. Gbogbo ohun tí èèyàn bá ti ní kápá lórí ẹ̀, èèyàn máa ń gbà ní. Ó dàbí orin wáàsí kan tá máa ń kọ ni wọ́n ní. Wọ́n ní mo kó kádàrá mi sọ́dọ̀ ẹ Ọlọ́run, mo kó kádàrá mi sọ́dọ̀ ẹ Ọlọ́run, ọgbọ́n òràn ògùn òràn òun àyàfà àdúrà, mo kó kádàrá mi sọ́dọ̀ ẹ Ọlọ́run. Because téèyàn bá fira ẹ̀ lọ́kàn balẹ̀, téèyàn bá fira ẹ̀ lọ́kàn balẹ̀, pàápàá tension ìlú tá a wà yìí, tension láti inú ẹbí, tension láti àárín ọ̀rẹ́, tension nínú iṣẹ́, èèyàn á kú kíákíá o. Máa sọ kíní kan fáwọn ọkùnrin, tẹ́ bá wo burial ground lọ títí, ẹ lọ wò, sáré àwọn ọkùnrin ló pọ̀ jù. Mo sọ fọ́ọ̀rẹ́ mi kan nígbà tó ra lẹ̀ sérí abì kan, mi fẹ́ dárúkọ ọbẹ̀, ó dẹ̀ ń ṣiṣẹ́, Ní Lagos Island. Mo wá sọ fún un, mo tó bá ń lo ètò ìgbésí ayé ẹ̀ báyìí bó ṣe ń lò yìí, tí kú kọ́tàrún kọ, ẹ̀mí ò lè gùn, torí pé nígbà tó bá wọlé láago 11, 11:30 lálẹ́, ó dẹ̀ máa jí jáde ní 4:30 láàárọ̀. 11:30 tó wọlé yẹn, ó sì máa wẹ̀, ó sì máa jẹun. Lẹ́yìn ìgbà tó bá wẹ̀, tó bá jẹun tán, ló ṣẹ̀ máa wá sùn. Ó dẹ̀ tún máa jí jáde ní 4:30. So ẹni tó fẹ́ jí jáde ní 4:30, ìgbà wo ló ti jí? Ó túmọ̀ sí pé ó ti jí láti nǹkan bíi 3. Mo ṣe ní pé ẹja fira wa lọ́kàn balẹ̀. A ní nǹkan kan, àwa ń rò pa á ní ni ilé tá a ní, a sì máa padà wá fi lẹ̀. A kàn kọ́lé yẹn pé a ní sanwó ilé mọ́ níwọ̀nba àgbà tá a bá ṣì wà láyé ni. Ilé tá a rent yẹn, tó wọlé bá ti ń due, a máa san míì. Landlord nìkan ni ò lẹ́tọ̀ọ́ àti sanwó ilé mọ́. Ó ti kọ pé ìwọ̀nba àgbà tó máa lò láyé, kó lò wọ̀nba tó fẹ́ lò, bóyá wọ́n sin síbẹ̀ ni àbí wọ́n gbé kúrò ńbẹ̀. Tó túmọ̀ sí pé a ní nǹkan kan. Ìyàwó tá a ní, tó bá pẹ́ títí, tá a bá dàgbà dàgbàdà, tá a bá dògbò, ó lè ṣíwájú wa kú tàbí ká ṣíwájú ẹ̀ kú. Ó túmọ̀ sí pé lẹ́yìn ìgbà téèyàn bá lọ, ìyàwó yẹn, èèyàn kọ́ lèèyàn ní. Ọmọ téèyàn bí, téèyàn gbójúlé ipe tó bá yẹ ọmọ ìpadà lè wàá sanjọ́ tí kú bá pọ̀ ọmọ náà, nǹkan àgbàdúrà ẹ̀ pé kúkú pọ̀ ọmọ yẹn. Àìmọ̀ ṣé àwọn tó ṣẹlẹ̀ sí sáfẹ́ nìkan lọ kú ni. Mo ṣe ní pé gbogbo nǹkan tó wà láyé yìí, ẹ jẹ́ á fira wa lọ́kàn balẹ̀, ẹ jẹ́ á ní sùúrù. Ilé ayé ò le, ọ̀bẹ òrùn.
Ẹ já lọ sórí iṣẹ́ yín kan tó wà ń tà ń sìn, Fuji Gospel. Kí lẹ rò débẹ̀?
Ah, jẹ́ kán rógo Ọlọ́run kò tán láyé mi, jẹ́ kán rí ìyanu Ọlọ́run lórí iṣẹ́ mi. Aláròpin tó ti rò pé tí ò bá sí tiwọn tán bá dá sọ̀rọ̀ ayé wa ò lè jẹ́ yan bòròbòrò, wàá jẹ́wọ́ agbára rẹ pé wọ́n ló dá mi. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé a ti kọ varieties orin, a ti kọ Fuji, a ti kọ Islamic, a kọ waka, a ti produce many artists. Mo kàn wá jókòó ni pé ẹ jẹ́ káwọn onífújì náà, ẹ jẹ́ ká gbọ̀nà àrà ọ̀tọ̀ míì ká tún fi yin Ọlọ́run. Ẹ jẹ́ àyìn. Àwọn kan ò gbàgbọ́ pé Ọlọ́run ọba ń bẹ, ẹ dẹ̀ lè mú wọn sí. Irú wọn pọ̀ láyé ànábì. Ẹ lè fipá mú wọn pé kán ṣètò Ọlọ́run dandan, torí ìgbàgbọ́ wọn nìyẹn. Ẹ dẹ̀ lè mú wọn sí ìgbàgbọ́ wọn. Ṣùgbọ́n gbà tí mo kọ gbórin yẹn tán, gbogbo orin tó wà ní Fuji Gospel, mi ni mo compose ẹ̀.
Pátápátá?
Bẹ́ẹ̀ ni, the five tracks, èmi ni mo compose ẹ̀ pẹ̀lú àṣẹ ìyọ̀ǹda lọ́wọ́ Ọlọ́run. Mo wá lọ bá Alhaji Wasiu Alabi Pasuma, mo ní à, Alhaji, ẹ máa kọ Àgbàmọ́lẹ̀ Kérúbù. Ní à, ìwé tún ní ìbejì wa tó gbé ìwé tún làgbàmọ́lẹ̀ Kérúbù. Mo wá ń kọrin yẹn sí wọn létí wọn, ah, ó dẹ̀ dá o. Àpè Sulaimon Alao Adékúnlé Malaka Madiba, reggae lẹ́yìn máa kọ o. Àpè Rẹ̀mí Àlùkò, àpè Tìrẹ Lẹ́dà, èmi náà bá join wọn. So Ọlọ́run jẹ́ kó dìtẹ̀wọ́gbà fáwọn èèyàn. Ṣe rí creativity in the entertainment industry, èèyàn ò gbọ́dọ̀ jẹ́ kó wọ́n lọ́rọ̀ mu tó o bá ṣe ń ṣiṣẹ́ yẹn. Tó o bá ti ń ṣe, o gbọ́dọ̀ máa relevant ní gbogbo ìgbà. Wọ́n gbọ́dọ̀ máa sọ nǹkan kan nípa ẹ ní gbogbo ìgbà, because tí wọ́n bá ti sọ nǹkan nípa ẹ, is either negative or positive? Negativity tó máa ń sọ nípa àwọn èèyàn láti wá máa defend ẹ lórí social media ẹni, ọ̀pọ̀lọpọ̀ tí ìṣòro táwọn èèyàn wá ní. Bóyá èèyàn drag mi lórí social media, mi ní dá ẹ lóhùn. Gbogbo àwọn ẹ̀kọ́ drag mi, tó o bá ti ní bóyá mo pààyàn àbí bóyá mo fún ẹ lóyún pé mi ò, ó tẹ̀lé drag mi kan pé mo fún ẹ lóyún pé mi ò gbà. Ọ̀rọ̀ láàrin adult méjì ni. Tó bá fi lè mú ẹ tá a lè yanjú ọ̀rọ̀ yẹn amicably láàrin ìwọ àti èmi àti ẹ, tó jẹ́ pé social media ló fẹ́ bá a yanjú ẹ, go ahead. But ìgbà tẹ́mi ò dẹ̀ ti dá ẹ lóhùn. So, but tó bá ṣe nǹkan tó bá dáa, táwọn èèyàn bá appreciate ẹ, kéèyàn máa dúpẹ́. Téèyàn bá tún ṣe nǹkan tó bá kù díẹ̀ káàtó, táwọn èèyàn bá criticize ẹ, tún máa dúpẹ́. Ọpẹ́ tó máa dáǹdí ẹ̀ ni wípé wọ́n tẹ̀ ṣe ń rántí ẹ, wọ́n sì ń dá orúkọ ẹ, ó sì ń ṣe nǹkan kan tí wọ́n relevant, pé orin yẹn dáa díẹ̀, orin yẹn dùn díẹ̀. Àwọn kan ò rí nǹkan kan ṣe.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So mo yẹ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá wa stream Fuji Gospel. Audio CD ẹ̀ náà wà, ó ti wà ń ta.
Tí wàá ń ta.
A dúpẹ́ lọ́wọ́ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ Alhaji Wasiu Alabi Pasuma Wonder, torí because àwọn náà kọ́kọ́ tẹ́wọ́ gbà. Tábà lọ bá wọn, yeah, tábà lọ bá wọn pé a ní idea, a fẹ́ ṣe báyìí, a ṣe báyìí, tán bá ní rárá, nǹkan yẹn kò, because àwọn ló bá mi pe gbogbo àwọn onífújì yẹn.
Kò sí nǹkan tẹ́
Ẹ̀ Màláìka, a ní project kan tá a fẹ́, a ní project kan tá a fẹ́ ṣe náà sọ. Wọ́n sọ pé Bíjí wá ní project kan, a ní project kan tá a fẹ́ ṣe o. Àlàyé dẹ̀ ni a ó ti lọ. So likewise Rẹ̀mí Àlùkò, ọmọ wọn ní Tiri Lẹ́dà.
So a dẹ̀ ṣe, ó dẹ̀ di tẹ́wọ́gbà. So èèyàn gbọ́dọ̀ máa ṣe nǹkan kan, a gbọ́dọ̀ máa ṣe new thing. Wọ́n lè má gbà á because o lè ní nǹkan, o lè láìdíà, o lè ní gbogbo ohun tó fẹ́ ṣe, tẹ̀yìn ayé bá gbà ní. Wọ́n ní ẹbọ ayé là kọ́ rú ká tó ṣèdálẹ̀ ọjà. Tá a bá ṣèdálẹ̀ ọjà, tá a bá rúbọ ayé, ònájà tó nájà ò ní padà wàá nájà òun. Ló jẹ́ pé ẹbọ ayé là kọ́ rú. Ẹni tó gbéṣẹ́ ẹ̀ kalẹ̀, torí àwọn èèyàn ló ṣe gbé kalẹ̀. Olórin tó ń kọrin, torí àwọn èèyàn ni. Olórin mi á ṣe record, ó lè má tà, ṣùgbọ́n owó tó ń gbà lójú agbo ó ju ti record tó ṣe yẹn lọ. Record yẹn for recognition ni pé kán lè recognize ẹ̀ pé òun náà ti ṣe record rí. Ló fi jẹ́ pé ẹbọ ayé là kọ́rú, ẹbọ èèyàn lè kọ́rú. Àwọn èèyàn kan lákọ́kọ́ mọ̀ ẹ́. Àwọn èèyàn kan wà tó ṣe pé èèyàn nídìí wọn nínú ìrìn àjò ìgbésí ayé èèyàn, tó ń wá ẹ, tó ń fẹ́ ṣàánú fún wọn tó ń gbọ́ mi, tó ń wá mi, tó fẹ́ ṣàánú fẹ́mi tó ń gbọ́, ṣùgbọ́n wọn tí ì láǹfààní àti rí ẹ. Lèèyàn ṣe gbọ́dọ̀ máa ṣe nǹkan yẹn. Mo dẹ̀ fàsìkò yìí láti sọ fún gbogbo ẹ̀yin olórin tẹ́ rò pé ó ti sú yín, ẹ má jẹ́ ó sú yín. Ìrìn àjò yẹn máa ń rí bẹ́ẹ̀ torí pé wọ́n nìkan kọ́ ló ń kọrin. Competition yẹn high.
Ó pọ̀.
Competition yẹn pọ̀, àwọn alágbára pọ̀ nídìí iṣẹ́ orin, àwọn èèyàn pọ̀ nídìí iṣẹ́ orin. Ṣùgbọ́n ṣe ráwọn tó ń gbọ́ wa kọ́ ni problem wa. Àwọn fans tó fẹ́ náwó fún wa kọ́ ni problem wa. Àwa tá a jọ ń ṣiṣẹ́ yẹn gangan ni problem ara wa, torí ó máa ń dùnyàn kó ṣe frustration kò easy láti manage.
Kò easy o.
Máa ń sọ kí ni kan ní olórin lè nídán lọ́wọ́, olórin lè lọ́rọ̀ lẹ́nu, kó máa forí kọrin, kó máa fapá kọrin, kó máa fẹsẹ̀ kọrin. Táwọn ayé ò bá fẹ́ gbọ́ ń kọ́ o, kí ló olórin dẹ̀ máa ṣe? O lè lórin lọ́wọ́, o lè nídán lọ́wọ́, o lè lóhùn bí ti kékeré ń fẹ́ kóhùn ẹ̀ dùn, àtàwọn ayé bá láwọn ò gbọ́ ńkọ́?
Kí ló fẹ́ ṣe?
Kí ló fẹ́ ṣe? Mo ní máa sọ pé ẹni tọ́lọ́run bá ti jà fún gbà míì, kò ní ìdí láti jà, ò ní ìdí láti jà mọ́. Ọlọ́run ọba mi òkè ti jà fún ẹ. Tó o bá pè ń gbà yẹn náà, tí o bá dá ẹ lóhùn ńkọ́? Téèyàn bá fà ń gbà yẹn, tí o bá tóra wọn, tó o bá lù, tí o bá dún, tó o bá fọ̀, tí o bá funfun, táṣọ ya pẹrẹgẹdẹ mọ̀yàn lọ́wọ́, kí lèèyàn fẹ́ ṣe? So wọn bá tọ́lọ́run ọba mi òkè bá ṣe fún yàn, orí ọ̀fẹ́ lèèyàn rí gbà. Ìṣubú mẹ́ta ló wà láyé. Àwọn kan á ṣubú, wọ́n á máa dìde. Àwọn kan á ṣubú, wọ́n á máa dìde. Bọ́n ṣe ń ṣubú, wọ́n á máa dìde. Bọ́n ṣe máa lo ètò ìgbésí ayé wọn Tó fi máa kú nìyẹn.
títí nìyẹn.
Àwọn kan ò dẹ̀ ṣubú rí, wọn ò ṣubú rí débi tó máa dọ̀bálẹ̀. Àwọn kan dẹ̀ ní ìtàn bá ti lè ṣubú báyìí, wọ́n lọ nìyẹn. So ẹni tó bá wá ṣubú, tọ́lọ́run bá mi òkè bá tún wá fún lórí ọ̀fẹ́ àti dìde padà, àwọn gbọ́dọ̀ mọ̀ orí Ọlọ́run.
Ah! Ọ̀rọ̀ tẹ́lẹ̀ sọ nípa ìṣubú yẹn jẹ́ rántí orin olórin kan tó bá bẹ̀ yẹn mu o, tó bá jórí rédíò la wà ń sìn ni. Àkànní Adémíṣínà.
Àkànní Adémíṣínà, ọgọ́ lórí wa Scofido, ọba kó má gbà sáà lọ́wọ́ wa o. Mọ́tọ́lá ní Àkànní Adémíṣínà, ọgọ́ lórí wa Scofido, ọba kó má gbà sáà lọ́wọ́ wa. Kò rọrùn.
Kò rọrùn.
Olórin tó ti ń pé wòran ẹ̀, kó wá dẹni tóun náà tún wá ń wòran. Gbogbo èèyàn kan ló lè manage frustration. Olórin tó ti ń pé wòran ẹ̀, tó ti ń wò, ó dàbí eégún tó ti lọ yíṣọ lẹ́sàá, táwọn èèyàn ti mọ̀ pé tó bá ti ń dọdún, bá ti dájọ́ ọdún eégún o, eégún yìí máa wá sẹ́sà, gbogbo àwọn èrò máa pé bìbà, òun nìkan náà ń dúró dè tó fẹ́ wò. Tégún yẹn bá ti kúrò nínú àgọ́, tó bá ti kúrò nínú ẹ̀kú, òun náà ti dèrò wòran. Ṣùgbọ́n níwọ̀nba àgbà àtàsìkò tó sì fẹ́ pé wò yẹn, wọ́n máa kọ́kọ́ pé wò náà. Ká wá fi wé olórin tí gbogbo èèyàn ti ń wò, tó ti ń wòran ẹ̀, tó ti ń pa òbítíbitì owó wálé, kò wá sí mọ́.
Kò easy.
Ẹ wá ní kó ní sùúrù, gbogbo ohun tó fẹ́ ṣàlàyé ló sà, kò jẹ́. Ó pe eégún ilé, eégún ilé ò dá lóhùn. Ó pò òòṣà ọjà, ọjà ọjà nínú rárá. Ó pa àwọn ọ̀rẹ́ tí wọ́n jọ ń kọrin, no. Ó pa àwọn fans tán ti mọ̀ tẹ́lẹ̀, wọ́n ti lọ bòmíì. Torí níjọ níjọ lolórin ń bá kọrin, tíjọ yẹn bá ti fọ́, ó fọ́ nìyẹn. So mo sọ pé àyín tẹ́ ń gbọ́ orin yẹn, tẹ́ jẹ́ fans, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ̀yin tẹ́ ń gbọ́ àwa sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ń ra record yẹn, kọ́ ní ìṣòro wa o. Ẹ̀ ní ṣòro, ẹ̀ ní problem, ẹ̀ ní kankan. Lọ́wọ́ bá mi òkè àdè máa ṣàánú. Mo sọ pé àánú sì wà tẹ́ sì fẹ́ ṣe fáwọn èèyàn tó sì pọ̀. Àánú sì wà, ṣùgbọ́n ẹni lẹ́lòmíì tó fẹ́ ṣàánú fún gan, wọn ò gbọ́. Ẹlòmíì tẹ́lòmíì tó fẹ́ ṣàánú fún gan kò gbọ́. Mo sọ fún yín pé ẹ fọkàn balẹ̀, ẹ fira yín lọ́kàn balẹ̀, nǹkan sì máa dà.
Well, Bejiwa producer, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ fáwọn olólùfẹ́ yín lẹ́rọ ìbánisọ̀rọ̀ yín, then ètò yín tẹ̀ ń ṣe ń sìn, Fàájì FM, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ time yẹn fún àwọn èèyàn.
Yeah, ètò wa lórí Fàájì FM ní every Friday, kó máa flow láti aago 2 sí aago 4. Then a tún máa ń ṣètò náà ní Melody FM ní ọjọ́ Tuesday, oríta ajé, láti aago 10 sí aago 12. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, bẹ́ẹ̀ fẹ́ bá mi sọ̀rọ̀, 07030746340, 07030746340 àti 08086312189, 08086213189 làwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀.
Ẹ bá mi dárúkọ yín fúnra yín lẹ́ẹ̀kan báyìí.
Olúgbèmí Kẹ́hìndé Béjíwá producer, Olúọmọ tọ̀rọ̀tọ̀rin lórúkọ mi. Kasnat. Ọ̀rọ̀ ẹ̀ bó ṣe ń dùn ló ń kọ́ ni lọ́gbọ́n tó ayé ń fẹ́.